TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjúrẹ́bí, alihamdulilayi rọ́bì alamin. Ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láti rí ọjọ́ tó kẹ́yìn nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé wípé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV òun la wà yìí, níbi tí a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Tànà kò ní jọ tèní, tèní ò ní jọ tànà, torí àti kọ́ àwọn ìròyìn yẹn dé bíbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé wípé lábala lábala ládé eré ètò yìí. Abala àkọ́kọ́ lákọ́kọ́ fún yín ìròyìn eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kejì láti mú ìròyìn èyí tí ó ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde wá sí etí ìgbọ̀nyín. Abala tó kẹ́yìn ní abala alálàyé. Ta ni alálàyé wa láàárọ̀ yìí? Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ bíbà. Àwọn wo ẹ fẹ́ mọ̀ wọ́n? Bàbá débẹ̀ á sọ di mímọ̀ fún yín láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òdu ni mímì kì í ṣàìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni atọ́kùn ètò yín fún ti ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rọ̀ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí màmá àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àwọn kan bí mi, wọ́n ní ṣé a wà lórí ẹ̀rọ ayélujára TikTok? A wà ń bẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìyẹn ó jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká jọ máa kọ́mọ lùbọ́ lápá abẹ̀yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, àwọn kókó ìròyìn yẹn rèé. Bẹ̀rẹ̀ láti agbo ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ti alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá, ìyẹn John Enoh, ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ní kíákíá la máa yọ̀ǹda owó tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àti àwọn eléré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa nílò láti ṣe ìgbáradì fún ìdíje Olympics ní orílẹ̀-èdè France. Ìgbà wo ni wọ́n sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Manu Garba òun ló tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n tuntun yàn án fún ìgbà kejì gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, Golden Eaglet. Wọ́n ti yàn ó. Báwo ni wọ́n ṣe yàn án? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Xabi Alonso, ẹ̀rántí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ó ti gbóríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tí wọ́n wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Kí ni wọ́n ṣe tí wọ́n fi ń gbé oríyìn fún àwọn méjèèjì? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Agbábọ́ọ̀lù kan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Ghana, Asamoah Gyan, ló ti sọ di mímọ̀ pé tí ń bá ṣe Tó bá jẹ́ pé mi ò kì í ṣe agbábọ́ọ̀lù ní, iṣẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan ni mo máa yàn láàyò nínú ìrìn àjò ìgbésí ayé mi. Iṣẹ́ méjì wo ló mẹ́nubà? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ní ilẹ̀ òkèèrè, Erik ten Hag, nǹkan kan ti ń ṣẹlẹ̀ lápá abẹ́yẹn o. Ó ti sọ di mímọ̀, ó ti sọ̀rọ̀ sókè fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ jáwé sóbì o bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth yìí. Bákan náà, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ó ti sọ di mímọ̀ pé ẹ má ti dá mi lẹ́bi lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó ti yá jù tẹ́ bá ń dá mi lẹ́bi. Ẹ wo nǹkan, ẹ wo ẹnu, ẹ wo ẹlẹ̀, ẹ wo ẹnu ọkọ́, ẹ rí bí injury ìfarapa ṣe pọ̀, ẹ má ti dá mi lẹ́bi, ẹ sì bá mi ṣe bẹ́ẹ̀, ẹ sì lọ bá mi bu omi sùúrù mu. Òun ni ọ̀rọ̀ tí Mauricio Pochettino sọ. Bákan náà, Haaland, wọ́n ti sọ di mímọ̀ pé ìdí rèé tí Haaland ṣe ń ṣe bẹ́ẹ̀ tí yóò ṣe rí ọwọ́ mú dáadáa ní nǹkan bí ọjọ́ mélòó kan láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, látàrí pé kíni Pep Guardiola òun ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí kókó àwọn ìròyìn tí wọ́n ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ jẹ́ ká máa sọ di mímọ̀ fún yín pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìfọwọ́sowọ́pọ̀, ìṣọ̀kan ló lè mú kí ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Níbo ni ààrẹ ti pè fún ìṣọ̀kan yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Alákòóso fún ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ṣe àfọ̀mọ́ àwọn ọ̀rọ̀ ìdí tí àdínkù ṣe ń bá àwọn epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti sọ ọ́, kódà ó tún sọ ọ̀nà àbáyọ ìgbésẹ̀ tí wọ́n ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí lórí rẹ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Nyesom Wike ó mà ti sọ̀rọ̀, ó ní Tinubu, àkọmọ̀nà Tinubu, ìyẹn Ìrètí Ọ̀tun, ni kò ní dúró sójú kan, á tún tẹ̀síwájú sí àwọn agbègbè tí wọn kò tí ì lajú dáadáa. Nyesom Wike òun ló sọ̀rọ̀ yìí di mímọ̀. Emefiele, a gbogbo ọ̀rọ̀ báyìí ó sì dá lórí Emefiele o, níbi tí ẹ̀yàn kan tó jẹ́ dispatch rider, àwọn tó máa ń gbé ẹrù kiri pẹ̀lú ọ̀kadà, ó tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún jẹ́wọ́ kan ní ilé ẹjọ́ lánàá pé ẹ wò ó, Emefiele ni mo gba $3 million fún pẹ̀lú káàṣì ni o, mo gbà á fún. Ẹ wo báwo lọ̀rọ̀ ṣe jẹ́ nílé ẹjọ́, gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun orí ti kó yọ o. Akọ̀ròyìn fún iléeṣẹ́ amóhùnmáwòrán, ìyẹn Channels TV, wọn ló ti gba òmìnira. Báwo ló ṣe gba òmìnira? Àwọn wo ni wọ́n ṣe agbátẹrù òmìnira náà? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bobrisky, Bobrisky o, ọ̀rọ̀ rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀, ó tún fẹjú kẹ̀kẹ́ báyìí. Lánàá òde yìí ló jẹ́wọ́ fún ilé ẹjọ́ wípé olúwa mi, ọkùnrin ni mí o, mo kàn ń ṣe bí obìnrin káàkiri ni. Níbi ìgbẹ́jọ́ náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ Bobrisky, níbi ìgbẹ́jọ́ náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rán Bobrisky lọ síbo, lọ sí ẹ̀wọ̀n oṣù 6 láì fi àyè sílẹ̀ fún gbígba onídùúró àbí sísan owó ìtanràn rẹ̀. Òun ló wá mú káwọn èèyàn kan máa sọ̀rọ̀ pé ah, Bobrisky, Sowore sọ̀rọ̀ lórí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ fún Bobrisky. Arákùnrin kan tó tún jẹ́ Adéyanjú, agbẹjọ́rò àgbà, òun náà sọ̀rọ̀, ó ní ah, eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó lékenkà lórí ìgbẹ́jọ́ tó gbé kalẹ̀ fún Bobrisky. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Tí Olúbàdàn, kí ló ń ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe gbogbo ìpàdé tí wọ́n ṣe lánàá? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti yan Ọlákùnlẹ́yìn, wọ́n ti yàn án gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́kẹtàlélógójì irú rẹ̀? Báwo ló ṣe wáyé? Àwọn ọ̀rọ̀ awuyewuye ló jáde lórí ìgbésẹ̀ yìí. Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Kò sí ààyè ní ilé ìjọba ìpínlẹ̀ Ondo, kékulé kó gbọ́ kó lọ sọ fún toko. Ta ló sọ eléyìí? Gómìnà Ayédàtiwà òun ló sọ eléyìí. Ibo ló ti sọ? Àwọn wo gan ló ń bá wí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọwọ́ Àmọ̀tẹ́kùn, ọwọ́ wọn dẹ́ o. Ọwọ́ Àmọ̀tẹ́kùn ni ó ti bá àwọn èèyàn kan tí wọ́n dàbí ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ń lọ́wọ́ sí ìwà ìjíjalè káàkiri. Ọwọ́ Àmọ̀tẹ́kùn bá wọn. Níbo ló ti bà wọ́n? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí bí ọwọ́ Àmọ̀tẹ́kùn ṣe ń bá àwọn èèyàn kan lọ́wọ́, iléeṣẹ́ ọlọ́pàá náà ń bá àwọn ẹlòmíràn tí wọ́n lọ ṣe kíni, tí wọ́n lọ ń jí transformer. Àwọn tó lọ ń jí transformer yìí, Báwo lọ́wọ́ ṣe bà wọ́n? Ibo ló gbé sí? Ṣé wọ́n gbé transformer sórí ni àbí kí ló fi gbé tí wọ́n fi jí gbé? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Òjò alágbára tó rọ̀ ní ìpínlẹ̀ Kwara, ó ṣèpalára púpọ̀. Ẹ máa láǹfààní láti gbọ́ bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ ní àárọ̀ yìí. Ẹ wò, ẹ jẹ́ kí n dánu lé, kí n má tọ́ gbogbo ọbẹ̀ wò tán lórí iná. Ẹ jẹ́ ká bọ́ sí abala láti orí pápá BGI TV kí n lọ fún yín lérè ìròyìn eré ìdárayá. Bí n bá dé, ká wá tẹnubọ ìròyìn dáadáa. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sábàlá yìí tá a pè ní láti orí pápá BGI TV. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá mi wá sóde láàárọ̀ yìí wá sí etí ìgbọ́yìn. Tí mo bá ti máa ń ṣe ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, ẹsẹ̀ kúkú grassroots láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé lánàá òde yìí ni wọ́n yan Manu Garba Shehu, wọ́n yàn án gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17. Wọ́n yan Manu Garba gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Ìgbà kejì rèé tí yóò máa padà sí ipò yìí lẹ́yìn tó yẹ ó mú wọn dé ìpele àṣekágbá tó sì gba ife ẹ̀yẹ FIFA Under 17 World Cup fún wọn ní ọdún 2013. Ní báyìí, wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé lójú ẹsẹ̀ ní iṣẹ́ Manu Garba Shehu, Manu Garba ó ti bẹ̀rẹ̀ láti máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17. Wọ́n ní eléyìí ló máa ṣe ìgbáradì, ló fi máa ṣe ìgbáradì fún wọn láti lè kópa níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ WAFU B Under 17 Championship èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Ghana. Ẹ ti mọ̀ wípé tí wọ́n bá ti kópa níbi ìdíje náà lọ́sẹ̀ lóṣù tó ń bọ̀, eléyìí ló máa dàbí ìrìn àjò fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà under 17 láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ Africa Under 17 Cup of Nations èyí tí yóò máa wáyé ní kòpẹ́kòpẹ́. Ẹ dẹ̀ má gbàgbé pé èyí tí ó ṣẹlẹ̀ kọjá, quarter final lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Golden Eaglets, ni wọ́n ti já kúrò. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìròyìn ayọ̀ ni o wípé wọ́n ti yan Garba Shehu gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet under 17 ti orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà lórí yẹn ni a gbọ́ wípé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí ni wọn yóò máa jókòó ṣèpàdé pọ̀ láti kéde ẹni tí ẹni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn orúkọ kan tí ó ṣeé ṣe kí wọ́n kéde lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé, oríṣiríṣi àwọn ènìyàn ló ti fi ìfẹ́ hàn láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó ń léwájú náà láti rí Finidi George, Emmanuel Amunike àti àwọn méjì mìíràn ní ìròyìn sọ di mímọ̀ pé wọ́n ń léwájú láti ṣeé ṣe kí wọ́n gba ipò akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ìpàdé náà ló fẹ́ wáyé èyí tí yóò ṣe pàtàkì fún ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn 2026 World Cup. Wọ́n ní èyí tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Banyana Banyana, yẹn South Africa àti Benin Republic nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa yìí ni yóò máa wáyé ní ọjọ́ 3 àti ọjọ́ 11 oṣù tí a wà yìí, oṣù kẹfà ẹnu mi àgọ́. Ibi tọ́rọ̀ dídùn yìí, wọ́n ti wá sọ di bíwọ̀ pé ẹ wò ó, kò ní wáyé mọ́ o nínú oṣù, ó máa wáyé nínú oṣù kẹfà, ṣùgbọ́n ọjọ́ yẹn wọ́n ti yí padà gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ó ti di ọjọ́ Friday, ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 7 nínú oṣù kẹfà ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ fún ìdíje 2026 World Cup èyí tí yóò máa wáyé wọn ní ìlú Uyo ní pápá ìṣeré Godswill Akpabio ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ti máa wáyé gẹ́gẹ́ bí àtúnṣe tuntun èyí tí wọ́n ṣe ṣe. Ẹ wo níbi tọ́rọ̀ dédò yìí, ọjọ́ Tuesday la máa mọ ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ síbi tí ọ̀rọ̀ kàn, níbi tí ẹnìkan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso, ó mà ti gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn Victor Boniface àti Tella. Ó sọ di mímọ̀ pé wò ó, tá bá ń kà á lẹ́yọ kọ̀ọ̀kan méjì méjì, àwọn agbábọ́ọ̀lù kan wà tí a kò lè ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn wípé wọ́n ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní àárín ọ̀sẹ̀ tí a lò tán yìí, níbi tí a ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United. Xabi Alonso gbóríyìn fún Nathan Tella àti Victor Boniface pé ẹ wò ó, àwọn méjèèjì bóun ṣe gbé wọn lé ní abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ láti rí pé àwọn ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United tí wọ́n gbá láàrin ọ̀sẹ̀ níbi ìdíje Europa League èyí tí ó wáyé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwúrí tó wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n ṣe dáadáa láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sí ilẹ̀ òkèèrè níbi tí eléyìí ti ń wáyé, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Erik ten Hag, ó mà ti ń sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, ẹ̀yin agbábọ́ọ̀lù mi, ẹ kékeré lẹ́yìn gbọ́ kó lọ sọ fún toko, ẹ jẹ́ kí etí yín máa nà sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí, ẹ gbọ́dọ̀ jáwé sóbì o, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa. Eléyìí ló sọ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ láti gbáradì fún ìfigagbága tó le dandan èyí tí wọn yóò máa gbá lọ́jọ́ òní. Ó ní ẹ wò ó, ẹ gbọ́dọ̀ rẹpẹtẹ, ẹ gbọ́dọ̀ fìdí rẹmi o, torí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí níbi ìdíje English Premier League, ó ti di wípé a gbọ́dọ̀ pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Eléyìí ní Erik ten Hag ṣáà sọ di mímọ̀ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù rẹ̀ pé ẹ wò ó, ẹ má sùn, ẹ má nà gẹ̀rẹ̀ lọ́rọ̀ tí ó wà nílẹ̀ yìí, àṣeyọrí ni kẹ́ ẹ máa ṣe títí tí gbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan níbi ìdíje English Premier League yóò fi wá sí òpin. Erik ten Hag ó pariwo tantan, ó ké tantan fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀. Mo wí tèmi o, ẹ gbọ́ sí mi lẹ́nu, àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú rẹ̀ á di òdìndín. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Mauricio Pochettino. Ó mà ti sọ fún àwọn ènìyàn pé kí ló dé tẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ṣe ń dá mi lẹ́bi lásìkò yìí, bẹ́ẹ̀ má dá mi lẹ́bi lásìkò yìí, ó ti yá jù. Ẹ rí nǹkan tí mo bá lẹ̀ ní, ẹ wo lẹ̀, ẹ wo ẹnu ọkọ́, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Àwọn agbábọ́ọ̀lù 11 lọ́tùtù ti sọ di mímọ̀ fún mi pé wọn kò ní sí ní ìkalẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí mo fẹ́ gbá lọ́jọ́ Ajé. Ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló kàn mí inú mi, ló kàn mí lóminú gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀yin èèyàn, ẹ̀yin oníròyìn, ẹ̀yin olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹ má tí ì dá mi lẹ́bi lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, torí àwọn ìfarapa tó ń dé bá àwọn agbábọ́ọ̀lù yìí kì í ṣe nǹkan tí ó dáa fún ikọ̀ agbábọ́ọ̀lù kankan rárá o. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n wà ní ipò kẹsàn-án níbi ìdíje English Premier League, wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n ń gbìyànjú láti rí pé àwọn perégedé fún ìdíje kan ní ilẹ̀ Europe ní sáà tí ó ń bọ̀. Níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà yóò ṣe jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, bóyá àwọn máa jáwé sóbì èyí tí ó ń ṣẹlẹ̀ sí wọn lásìkò yìí, kí Ọlọ́run ṣàánú wọn gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Pep Guardiola òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ látàrí báwọn èèyàn ṣe ń ṣiyèméjì tí wọ́n wò ó pé ah, ẹni Haaland tá a mọ̀ yìí, ó máa ń gbá góòlù wọlé dáadáa, kí ló wá dé tí ó ṣe tẹsẹ̀ dúró nípa gbígbá góòlù wọlé láàrin ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid? Kò rọ́wọ́ mú, ó tún ṣe bẹ́ẹ̀.
Kó tó di ọjọ́ yìí kò rọ́wọ́ mú bákan náà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dédò yìí, Pep Guardiola ló ti wá ṣàlàyé ọ̀rọ̀ wípé ẹjẹ́ ń gbé yín débẹ̀. Ohun tó ṣẹlẹ̀ gangan láàrin ọ̀sẹ̀ tí ẹ̀ fi rí ọwọ́ Erling Haaland ni pé àwọn tí wọ́n mú àwọn aṣọ́lé, àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tí wọ́n dì í mú nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, àwọn iṣẹ́ ọmọdé wọ́n mú pa ni o, wọn kò fún láàyè. Eléyìí ni ó jẹ́ kí ẹ má rí gbogbo ohun tí Erling Haaland yẹ kó ṣe lórí pápá. Pep Guardiola ló ti wá ṣàlàyé pé ẹ wò Erling Haaland yìí, ẹ mọ̀ pé ó sì kéré, ṣùgbọ́n àwọn tó mú lọ́jọ́ tá à ń wí yìí, àgbà ọ̀jẹ̀ wọn, àgbà ọ̀jẹ̀ ni wọ́n. Tàbá sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn, ìyẹn defender, ó ṣàṣàlàyé gbogbo ẹ̀ fún wọn wípé ẹ wò ó, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tá a fẹ́ gbà yé, ẹ fojú sọ́nà Erling Haaland, ó máa ṣe dáadáa, ẹ má kọminú, gbogbo ohun tó yẹ kó ṣe ni ó máa ṣe fún gbogbo àwọn agbábọ́ọ̀lù tí a bá ń kojú. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí ǹjẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana, ó sọ di mímọ̀, Asamoah Gyan, ó sì fi ìtàn kan balẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ adúláwọ̀ tó gbá góòlù jù wọlé níbi ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn FIFA World Cup. Òun náà ló sì ń léwájú lẹ́ni tó ti gbá góòlù wọlé jù fún orílẹ̀-èdè rẹ̀ Ghana. Wá ti sọ di mímọ̀ pé ẹ wò ó, iṣẹ́ orin ni ìbá yàn láàyò àbí kí n jẹ́ agbẹjọ́rò lọ́ọ̀yà tó bá jẹ́ wípé mi ò mú iṣẹ́ bọ́ọ̀lù lókùnkúndùn nínú ìrìn àjò mi. Asamoah Gyan, ọmọ orílẹ̀-èdè Ghana, ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan lórílẹ̀-èdè Ghana wípé ẹ wò ó, ẹ̀yin ènìyàn, bí n bá ṣe pé mo yan bọ́ọ̀lù gbígbá láàyò ni àbí mi ò ṣiṣẹ́ gbígbá bọ́ọ̀lù ní olórin àbí iṣẹ́ agbẹjọ́rò ni n bá yàn láàyò, gẹ́gẹ́ bí Asamoah Gyan ti ṣe sọ di mímọ̀ láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ ká máa sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan ni wọ́n máa láǹfààní láti máa wáyé lónìí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ onírú ìdíje líìgì lórílẹ̀‐èdè àgbáyé. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibì kan, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ láti orílẹ̀-èdè Italy, ẹ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France, ibi tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Rennes àti Toulouse wọ́n ti máa gbiná wojú ara wọn. Strasbourg àti Reims wọ́n gbiná wojú ara wọn. Bákan náà lórílẹ̀ Germany, German Bundesliga, báwo ló ṣe máa ṣẹlẹ̀ lónìí? Bochum àti Heidenheim wọ́n máa gbiná wojú ara wọn. RB Leipzig àti Wolfsburg lẹ́ni náà ni kò ní dọ́là. Bayern Munich àti FC Cologne lẹ́ni náà wọ́n máa gbiná wojú ara wọn. Mainz 05 àti Hoffenheim wọ́n máa gbiná wojú ara wọn. Borussia Mönchengladbach àti Borussia Dortmund, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára kan náà nìyẹn o. Ọmọ náà wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa mú nǹkan lẹ̀ lẹ́ni ni kò ní dọ̀la. Stuttgart àti Eintracht Frankfurt lẹ́ni náà ni kò ní dọ̀la. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje German Bundesliga. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain, níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Atletico Madrid àti Girona yóò ti máa wáyé. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí alágbára púpọ̀, àwọn èèyàn ń fojú sọ́nà fún wọn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Rayo Vallecano wọn máa gbiná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Getafe. Mallorca àti Real Madrid lẹ́ni náà ni kò ní di ọ̀la, nígbà tí Cadiz àti Barcelona wọ́n jọ máa mú nǹkan lẹ̀. Cadiz yóò máa gbàlejò Barcelona. Lórílẹ̀‐èdè Italy, níbi ìdíje líìgì Italian Serie A, Lecce àti Empoli àwọn máa gbéná wojú ara wọn. Torino àti Juventus wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn lónìí. Bologna àti Monza wọ́n jọ máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa pe era wọn lórúkọ, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, lórílẹ̀‐èdè England, báwo ló ṣe máa wáyé lórílẹ̀‐èdè England lénìí? Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe ń sọ di mímọ̀, ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ ó pọ̀ ó tí yóò máa wáyé lónìí. Èwo lẹ́yìn fẹ́ wò bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n kà sí etí ìgbọ̀nyín. Newcastle àti Tottenham Hotspur ni wọ́n máa ṣíde ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Brentford àti Sheffield United wọ́n máa ṣe bẹ́ẹ̀, láago 3 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Burnley àti Brighton lẹ́ni náà ní aago 3 nìyẹn náà máa wáyé. Nottingham Forest àti Wolverhampton, aago 3 náà làwọn náà máa gbéná wojú ara wọn. Manchester City àti Luton Town wọ́n máa gbéná wojú ara wọn, aago 3 ni kò ní ṣe bẹ́ẹ̀, kò ní yí padà. Bournemouth àti Manchester United lẹ́ni náà ni kò ní dọ̀la. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́.
Níbi làó rí mọ́ fún ti abala tá a pè ní látòrí pápá BGI TV níkànnì amóhùnmáwòrán BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn ń pè mí. Àpàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Ètò tó bá mọ́gbọ́n lórí dání ni o. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, kí lẹ máa máa retí níbi àwọn ìròyìn tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ o nípa kíni? Ẹ máa láǹfààní láti gbọ́ àwọn wo ni wọ́n sọ̀rọ̀ nípa ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ tí ààrẹ Tinubu ń bá wí. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ lórí pé à ń yan Olúbàdàn, à ń yan Olúbàdàn, kí làwọn ọ̀rọ̀ tó jẹyọ lẹ́yìn tí wọ́n yan Olúbàdàn tuntun? Ẹ wò ó, wọn ò tí ì ṣe ayẹyẹ ìbúra wọlé fún bàbá o. Wọ́n sì sọ di mímọ̀ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fà wọ́n kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó tọ́ sí. Bákan náà, Emefiele, ibi tó bá ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé, ẹ wò ó, gbogbo èèyàn ni wọ́n ń jẹ́rìí tako Emefiele nílé ẹjọ́ o. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká gbóríyìn fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni wọ́n ṣe? Wọ́n mà tuntun ṣe ìrànlọ́wọ́ àwọn epo rọ̀bìrọ̀bì tí àwọn èèyàn kan lọ jí gbé, tí iye owó rẹ̀ pọ̀ dáadáa, ó wọ mílíọ̀nù o. Bá bẹ́ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí ọwọ́ tó àwọn afurasí 36 tí wọ́n lọ́wọ́ sí gbogbo ìwà yìí. Gbogbo ẹ̀ pátápátá, gómìnà Sanwó-Olú ó ti di ẹ̀bi lé àwọn ìyá ọlọ́jà, ó ti àtàwọn tó ń tọjà ní ọjà Dòsùnmú. Kí ló ní wọ́n ṣe? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sókè náà. Bàbá lọ, Bobrisky, báwo lọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́? Àwọn wo lọ sọ̀rọ̀ lẹ́yìn ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ fún lánàá? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sókè náà kí n dá tọ́mì kí wàá bọ́ sí ojú agbami ètò. Ẹ kú ìkàlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa lóòrèkóòrè. Ojú tẹ fi ń wò wá ò ní di, etí tẹ fi ń gbọ́ wa, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣọba mi alábùràbí. Ọ̀yá, ìdajì ejò kì í bá wọn gbé nínú ìwò, etí tó bá gbà lọ ó di dandan kó gbàgbọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni àkọ́kọ́ tí í ṣe ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ahmed Bọ́lá Tinubu. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu ló ti pè fún ìṣọ̀kan àti ìwà ìfi ọwọ́sowọ́pọ̀ láàrin ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, níbi tí wọ́n ti jọ ya fọ́tò tí gbogbo wọn pọ̀ dáadáa. Níbẹ̀ ni ẹ ti rí, ibẹ̀ lẹ́ ti rí pé ohun tí ààrẹ Bọ́lá Ahmed sọ fún wọn lẹ́yìn ìpàdé kí wọ́n tó ya fọ́tò yìí, òun ni pé ẹ̀yin ènìyàn ní ìjọba àpapọ̀, ẹ̀yin ènìyàn ní ìjọba ìpínlẹ̀, tó fi mọ́ ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì tí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ẹ jẹ́ kí ìwà ìṣọ̀kan Gbilẹ̀ láàrin wa láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà àti láti mú àlá rere ta ní fún orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá sí ìmúṣẹ. Ààrẹ Tinubu òun ló sọ eléyìí lásìkò tí àwọn gómìnà ìpínlẹ̀ ìpínlẹ̀ àti àwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ilé ìgbé rẹ̀ ní ìlú Èkó lọ́jọ́ Ẹtì Friday, níbi tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ Kashim Shettima àti àwọn ènìyàn tó fi mọ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Godswill Akpabio, àti ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Tajudeen Abbas, àti àwọn èèyàn bíi gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, àti àwọn ènìyàn tó fi mọ́ alága ẹgbẹ́ àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni ààrẹ ti wá sọ di mímọ̀ pé ẹ ṣé o, ẹ ṣé tẹ wá kí mi lọ́tún lọ́sìn, ṣùgbọ́n mo fẹ́ fi àkókò yìí rọ̀ yìí, ẹ jẹ́ kí ìwà ìṣọ̀kan, unity, àti ìfọwọ́sowọ́pọ̀, ìfikùnlukùn, ẹ jẹ́ kí ó ṣe bẹ́ẹ̀ kó ráyè láàrin wa gẹ́gẹ́ bí a ṣe jẹ́ adarí rere lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí gbogbo àwọn nǹkan wọ̀nyí bá lè ṣe bẹ́ẹ̀ tó bá ráyè láàrin wa, láì fi ti ẹlẹ́yàmẹ̀yà ṣe, láì fi ti ẹ̀sìn ṣe, láì fi ti ẹ̀yà ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo nǹkan yóò máa lọ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi rọ gbogbo àwọn tó wá ṣe àbẹ̀wò sí. Ẹ̀ ń bi mí léèrè inú ìwé ìròyìn wo mo ti rí ìwé ìròyìn Vanguard, òun ló gbé jáde láàárọ̀ yìí. Ó yá, ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers tó wá jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ yìí, Nyesom Wike, ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má rò pé ó máa tán síbì kan, kò lè tán síbì kan rárá, á sì máa tẹ̀síwájú sí ni. Kí ló sọ wípé ó ń tẹ̀síwájú gangan? Ó ní àkọmọ̀nà ìrètí ọ̀tun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa tẹ̀síwájú sí àwọn agbègbè tí ó tí ì lajú, kò ní tán sí àwọn agbègbè tí wọ́n ti lajú nìkan. Ẹ má rò pé ibẹ̀ nìkan ni àwọn nǹkan wọ̀nyí máa dé dúró, kò lè dé síbẹ̀ rárá. Ó sọ eléyìí di mímọ̀ láti olúùlú ilẹ̀ wa Àbújá lánàá, níbi tí ó ti ṣe bẹ́ẹ̀ ló ti gba tó ti ṣe gba àlejò àwọn ìgbìmọ̀ kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ibi tí òun bí òun ṣe ń gba àlejò yìí, níbi tó ti lọ ṣe àbẹ̀wò àwọn àkànṣe iṣẹ́ kan èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní agbègbè kan tí wọ́n pè ní Kwali ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ rí àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má rò pé ó tán síbẹ̀ o, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní nípa ti àwọn kan wọ̀nyí. Lórúkọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ẹ sì máa késekése lẹ́rí yìí, kàsàkàsà sì ń bọ̀ nípa ti àwọn ìdàgbàsókè tó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò ní tán sí àwọn agbègbè tó lajú nìkan, àwọn agbègbè mìíràn tí wọn kò tí ì lajú, ẹ máa ríran wò lápá bẹ̀yẹn. Nyesom Wike òun ló fi ọ̀rọ̀ yìí léde gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí nípa ti àwọn ohun tí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé ṣe. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Òun náà alákòóso ni, ṣùgbọ́n alákòóso fún ọ̀rọ̀ epo ìpínlẹ̀ ni òun yàn láàyò, ibẹ̀ ni wọ́n yàn sí jàre. Ẹni tí orúkọ rẹ̀ jẹ́ aṣòfin Lokpobiri Heineken, òun ni orúkọ arákùnrin yìí. Òun ló ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ìgbésẹ̀ àti ìlànà tó yẹ ká gbé láti rí pé kò sí àdínkù mọ́ nípa ti ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀ pátápátá òun la ti ń gbéṣe lọ́wọ́ yìí. Adìyẹ wa ń làágùn, ìyẹ́ ara rẹ̀ òun ni kò jẹ́ kẹ́yìn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mọ̀. Ó ṣe léyìí láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ bí àwọn àdínkù ṣe ń bá àwọn epo ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ṣe pẹ̀lú àwọn ọ̀pá epo tí wọn kò rí ọwọ́ ìtọ́jú àti àwọn èèyàn tí wọ́n lọ ń jí epo wà lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kí àdínkù máa bá gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn wípé lásìkò yìí, ẹ wò ó, ẹ máa retí ohun mèremère, ohun tó dára lẹ́ka ti ètò ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí la máa gbé ṣe. Kódà ó tún sọ di mímọ̀ pé lábẹ́ ìṣèjọba ìrètí ọ̀tun yìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo.
Ìṣòro tó kojú wa lẹ́ka ti ọ̀rọ̀ epo la máa ṣe bẹ́ẹ̀ la máa yanjú ní kíákíá. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìwé ìròyìn Daily Post. Kódà ìròyìn tí mo fẹ́ gbé yìí, ìwé ìròyìn Punch àwọn náà gbé. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, nípa ti ìwọ́de èyí tá a ṣe lọ sí apá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ni a máa ṣe nǹkan ààrẹ òun múbọ̀ o, níbi tá a ti ṣe àwárí àwọn epo rọ̀bì tí àwọn kọ̀nà sí ẹ̀dá kan tí wọ́n jí gbé. Wọ́n tún wá sọ di mímọ̀ pé iye epo rọ̀bì tí wọ́n jí gbé yìí ló lọ bíi ₦637 million. Ẹ gbọ́ mi dáadáa, ₦637 million òun ni epo tí àwọn rí gbà táwọn èèyàn kan jí gbé. Kódà kò tún wá tán síbẹ̀ o, àwọn tún rí ọwọ́ tó àwọn afurasí 36, 37, wípé wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ ìmájí epo wà lọ́nà àìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adarí ìgbóhùnsí afẹ́fẹ́ ẹ̀ka ti ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gágun Edward Buba, òun ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn jálá epo tá a rí gbà ló lọ bíi 672,000, 672,000 ní a rí gbà nípa ti àwọn jálá epo rọ̀bì àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo bíi dísù, petrol àti àwọn nǹkan mọ̀mí ní apá Niger Delta ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ lóríṣiríṣi nígbà tó tẹ̀síwájú. Ó ní àwọn afurasí tí àwọn rí ọwọ́ tó wọ́n pọ̀ níye dáadáa o, tí iye wọn tó 36. Ẹ wò ó sọ gbogbo eléyìí wípé lára iṣẹ́ tá à ń ṣe takuntakun lórílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé gbogbo nǹkan ó ṣe bẹ́ẹ̀ ó lọ déédéé, òun ni àti ń fi hàn yìí gẹ́gẹ́ bí iléeṣẹ́ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé pé orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV náà la ṣe wà, níbi tá a ti ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Mo lérò pé ẹ ti ń jẹ̀gbádùn àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyé láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ láti ń tẹ̀síwájú nípa ti ìròyìn tí mo mú wá sí etí ìgbọ̀nyé láàárọ̀ yìí. Ìròyìn tó pọ̀ sókàn báyìí òun ló ní ṣe pẹ̀lú ìròyìn kan tó jẹyọ nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch àwọn náà Punch ẹ̀ síta láàárọ̀ yìí, níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alága àjọ àwọn ọmọlẹ́yìn Kristi kan ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna, ẹni ọ̀wọ̀ òjíṣẹ́ Ọlọ́run John Joseph Hayab, òun ló ti sọ di mímọ̀ pé ó ti yá jù láti máa gba ẹnu àwọn àgbààgbà apá àríwá sọ̀rọ̀ wípé àwọn kò ní dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027 lásìkò ètò ìdìbò tó bá ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo eléyìí òun rí pé ọ̀rọ̀ ìdúkokò tí ò nítumọ̀ lásìkò yìí ni Hayab sọ ilé ìdímọ̀ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde èyí tó fi léde lánàá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ẹ̀yin Northern Elders Forum, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ wípé ní dìbò fún Bọ́lá Tinubu níbi ètò ìdìbò ọdún 2027, ọ̀rọ̀ yìí kò yẹ kó máa wáyé lásìkò yìí, àsìkò tí ò dáa ló ń jáde láti ẹnu yìí. Látàrí bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yìí, oní tẹ́ bá wò dáadáa lórí ọ̀rọ̀ owó náírà, ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣiṣẹ́ takuntakun ju ààrẹ àná lọ, ìyẹn Muhammadu Buhari. Ó ṣàlàyé sí iwájú wípé ibi tóun ti gbé fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni pé bó ṣe rí àwọn ọmọ Kúrígà, bó ṣe rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ wò ó, gbogbo eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí wọ́n ṣe mú ọ̀rọ̀ ètò ààbò lọ́kùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú. Ó tún ní pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́ wá ń sọ yìí kò yẹ kó máa wáyé. Ẹni ọ̀wọ̀ àgbà onímọ̀ níyín, kò yẹ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa jáde láti ẹnu yín, àti wípé gbogbo àwọn ohun tó yẹ kí ẹ máa ṣe lásìkò yìí òun láti máa ní lọ́kàn láti máa ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú orílẹ̀-èdè Nàìjíríà débi gíga àti láti mú àwọn mèremère tó dára wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin ẹgbẹ́ Northern Elders Forum, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ lásìkò yìí ẹ má sọ mọ́. Ọ̀nà àbáyọ sí ètò ìṣòro ètò ààbò, oúnjẹ àti mú Mímú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kó máa jẹ yín lógún lásìkò yìí, kì í ṣe ọ̀rọ̀ ìdúkokò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ẹ̀ ní dìbò fún níbi ètò ìdìbò ọdún 2027 ni ẹ máa sọ kiri lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀rọ̀ ọ̀dọ̀ ẹnìkan tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti gba òmìnira o. Lánàá òde yìí ní ìròyìn jáde káàkiri wípé ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn akọ̀ròyìn iléeṣẹ́ amóhùnmáwòrán kan, ìyẹn Channels Television, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joshua Rogers, òun ni wọ́n jí gbé o. Ṣùgbọ́n ní àná òde yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Rivers ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yọ̀ǹda arákùnrin yìí láti máa lọ láyọ̀ àti àlàáfíà. Rogers ni wọ́n jí gbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, lọ́jọ́ bọ̀ Thursday alẹ́ nìkan bí aago 9 ni wọ́n jí gbé o. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní alẹ́ àná náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí gbà padà láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí mò ń kà fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ṣáájú ni àwọn ajínigbé yìí ni wọ́n ti kàn sí ìyàwó rẹ̀ láti máa béèrè fún owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 30 náírà, ìyẹn 30 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn bíi wákàtí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo rẹ̀ káàkiri pé wọ́n ti jí gbé o, wọ́n ti jí gbé o. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ti filẹ̀ láyọ̀ àti àlàáfíà. Níbi tọ́rọ̀ wá dédò yìí ni pé wọn kò sọ bóyá wọ́n ń ṣe bẹ́ẹ̀ wọ́n sanwó fún àwọn aráabí yìí àbí wọn kò san owó fún àwọn ajínigbé yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọn kò tí ì sọ̀rọ̀ látìgbà tí wọ́n ti sọ di látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orí ọ̀rọ̀ Bobrisky. Kí ló ń ṣẹlẹ̀ lórí Bobrisky? Eléyìí ó lágbára o. Lánàá òde yìí ni wọ́n mú ojú Bobrisky, ìyẹn Idris Okuneye Ọlárẹ̀wájú, ni wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ o. Nígbà tí wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́, ilé ẹjọ́ bá ṣe bẹ́ẹ̀, wọ́n bá gbé ẹjọ́ ńlá kalẹ̀ lórí rẹ̀, ìdájọ́ ńlá kalẹ̀ lórí Bobrisky wípé ìbéèrè àkọ́kọ́ rèé nígbà tí adájọ́ àgbà, ìyẹn Justice Abímbọ́lá Awógbòrò, ń bi léèrè wípé Bobrisky, ṣé ọkùnrin ni ọ́ àbí obìnrin? Wọ́n ní Bobrisky tètè dáhùn ní o, òun ní olúwa mi, ọkùnrin ni mí o. Eléyìí ló jẹ́ kí adájọ́ wá tẹ̀síwájú pẹ̀lú àgbékalẹ̀ ìdájọ́ rẹ̀ wípé ìwọ Bobrisky yìí, látàrí ẹ̀sùn tí àjọ EFCC tí wọ́n fi kọ́ ọ lọ́rùn, tí ẹ̀rí sì gbà lẹ́yìn wípé o ṣe owó náírà ilẹ̀ wa, o ṣe níṣekúṣe, o ṣe é báṣubàṣu, torí náà ilé ẹjọ́ yìí sọ ẹ́ sínú oṣù inú ẹ̀wọ̀n oṣù 6, kó máa lọ fi ṣòkòtò péńpé roko ọba látàrí pé ó jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ ọ lọ́rùn. Lẹ́yìn tí gbogbo eléyìí ṣẹlẹ̀ ní ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò tó gbajúgbajà dáadáa tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, Dèjì Adéyanjú, ló bá ṣe bẹ́ẹ̀ ló fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, mi ò fi taratara gba ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lórí Bobrisky o, wípé kó lọ ṣe ẹ̀wọ̀n oṣù 6. Ó nítorí Bobrisky yìí ṣóun nìkan ni lóye ló ti ṣe irúfẹ́ àwọn ìwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé ó yẹ kí wọ́n fún ní nǹkan míì, ìjìyà ẹ̀ṣẹ̀ mìíràn, bíi pé kó lọ máa gbá àdúgbò tí wọ́n pè ní community service àtàwọn nǹkan mìíràn bíi èyí tí wọ́n fún Fúnkẹ́ Akíndélé nígbà kan rí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dédò yìí, Dèjì Adéyanjú sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí kò dùn mọ́ mi nínú látàrí bí wọ́n ṣe ní kí Bobrisky lọ ṣe ẹ̀wọ̀n oṣù 6. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kò tán síbẹ̀ o. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú AAC, ìyẹn African Action Congress, ìyẹn Ọmọyẹlé Sowore, òun náà sọ tiẹ̀ o. Ó ní ẹ wò ó, ṣé Bobrisky ni wọ́n rí mú àwọn ènìyàn tí wọ́n ń ṣe owó ìlú wa níṣekúṣe, àwọn ọ̀daràn tí wọ́n ń ṣe owó ìlú orílẹ̀-èdè Nàìjíríà ní kúmọkùmọ, ìbọlẹ̀ bá ọ̀rọ̀ wọn dé? Àwọn èèyàn wọ̀nyí ló yẹ kẹ́ gbájúmọ́. Ohun tó ṣe Bobrisky kì í ṣe ọ̀rọ̀ wípé ó ṣe owó náírà níṣekúṣe nìkan ni wọ́n fi mú o. Èjò ń lọ́wọ́nú lórí ọ̀rọ̀ Bobrisky. Àwọn Nǹkan míì wà tí wọ́n fi mú Bobrisky, àti pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Bobrisky yìí, kì í ṣe pé wọ́n fi ẹ̀sùn yẹn nìkan wọ́n fi mú. Àwọn nǹkan míì wà tí ó jẹ́ wípé wọ́n lọ́mọ lẹ́sẹ̀ tí wọ́n kò sọ síta. Ó wá sọ di mímọ̀ pé ẹ̀yin àjọ EFCC, agbóṣùbà káre fún yín o. Tẹ̀bá fẹ́ wá jẹ́ ká gbóṣùbà káre fún yín dáadáa dílẹ̀dílẹ̀, gbogbo àwọn tí wọ́n ṣòwò ìlú orílẹ̀-èdè Nàìjíríà ní kúmọkùmọ, ẹ tètè lọ gbá wọn mú kí ẹ mójú wọn ba ilé ẹjọ́. Ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe, ẹ jẹ́ kí a gbọ́ nípa tiwọn náà, ẹ mójú tiwọn náà ba ilé ẹjọ́ ká lè mọ ibi tí ọ̀rọ̀ ń lọ. Ẹ jẹ́ ká ń lọ sí ìlú Ìbàdàn. Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn? Ìwé ìròyìn Vanguard, Daily Post, kò sí ìwé ìròyìn tí kò gbé láàárọ̀ yìí. Kò jẹ́ tuntun mọ́ o wípé wọ́n ti yan ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlákùnlẹ́yìn. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yàn án gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun láti tẹ̀síwájú níbi tí ẹni tí ó wà nípò yẹn tó ṣe bẹ́ẹ̀ tó roko tì sí ní ọdún yìí náà ni, lẹ́yìn tó jẹ́ Ọlọ́run nípè, lẹ́yìn tí ọba náà wàjà. Níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ní gbogbo eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lánàá níbi tí wọ́n ti ṣe ìpàdé èyí tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn olóyè àgbà Rasheed Ládọjà, ẹni tí ń ṣe ọ̀tún balógun tìlú Ìbàdàn, tó ṣe adarí ìpàdé náà. Níbẹ̀ ni wọ́n ti yan ọba Owólabí Ọlákùnlẹ́yìn gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́kẹtàlélógójì irú rẹ̀ fún ìlú Ìbàdàn. Bákan náà lóríṣiríṣi ni wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́tùn lósì. Wọ́n ní ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ní ẹnìkan ló ṣe bẹ́ẹ̀ ló kọ̀ láti yọjú síbi ìpàdé náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gbogbo nǹkan wọ̀nyí, wọ́n ní Ládọjà sọ di mímọ̀ pé gbogbo ìgbésẹ̀ láti yan Owólabí Ọlákùlẹ́yìn sí ipò yìí ló lọ pẹ̀lú ìwé òfin ọdún 1957 àti bí àwọn ṣe ń bá bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yíyan Olúbàdàn tuntun fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wò ó, wọ́n ti yàn án o, Owólabí Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Èkó ní àná, níbi tí ọjà Dòsùnmú tó ti ṣe bẹ́ẹ̀ tó ti gbiná, tí àwọn kan sì ṣe ìpalára, tí iná náà ṣe ìpalára fún àwọn kankan nínú ọjà náà. Ẹni tí wọ́n ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn gómìnà Babájídé Sanwó-Olú, nígbà tó ṣe àbẹ̀wò sí, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ìyá ọlọ́jà yìí, àwọn ni wọ́n fi ìwà àìbìkítà ara wọn ni wọ́n fi ṣokùnfà bí iná náà ṣe búyọ ní ọjà Dòsùnmú. Wọn ní kódà ilé alájà 14 kan ó ṣe bẹ́ẹ̀ tí ó níye lórí dáadáa, mílíọ̀nù lórí ní iná yìí bàjẹ́ ní ibi ọjà Dòsùnmú yìí ní apá ìkan ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun. Bákan náà ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó ṣe bẹ́ẹ̀ ó gbóríyìn fún àjọ tí wọ́n rí sí ètò pàjáwìrì, National Emergency Management Agency. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn pé ẹ wò ó, lótìtọ́ mo kì í fún iṣẹ́ tí ẹ ṣe, ṣùgbọ́n àwọn kankan wà tó jẹ́ pé àwa fúnra la wa la máa ń fi ọwọ́ ara wa fa àwọn nǹkan wọ̀nyí. Ó ti pẹ́ tí òun ti sọ fún wọn kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ wípé kí wọ́n máa ṣe ìmọ́tótó, kí wọ́n máa ṣe àwọn nǹkan kan tó lè dẹ́kun iná yìí. Ṣe rí i pé ọ̀rọ̀ àgbà bí òṣèlú lówùrọ̀ àṣẹ lọ́wọ́ alẹ́. Ẹ wò ó, gómìnà Babájídé Sanwó-Olú ó ti di ẹ̀rù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ iná tó wáyé ní ọjà Dòsùnmú lé àwọn olùtajà àti àwọn ìyálọ́jà bàbálọ́jà inú ọjà náà wípé àwọn ni wọ́n ṣe okùnfà àwọn nǹkan wọ̀nyí. Ó yá, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ondo. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà Lucky Ayédatiwa ló ti sọ di mímọ̀ wípé ẹ fẹ́ gbọ́, ẹ lè ṣerú ẹ̀ fún mi o, ìwé ẹ̀rí tí mo ní ojúlówó yìí ni. Eléyìí ló fi ṣe bẹ́ẹ̀ ló fi ṣe àfọ̀mọ́ sí gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri pé ayédèrú ìwé ẹ̀rí lòún gbé káàkiri láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ó wá jáde sí gbangba wálé, ó ní ẹ wò, ojúlówó authentic òun ní ìwé ẹ̀rí èyí tèmi ń kó dání o láti díje dupò ní ìpínlẹ̀ Ondo. Ó sọ eléyìí lọ́jọ́ Ẹtì Friday àná ní ilé ẹgbẹ́ òṣèlú APC ní ìlú Àbújá, lẹ́yìn tó parí àyẹ̀wò rẹ̀ tán lọ́dọ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣe àyẹ̀wò fún kí wọ́n tó lọ fún Ètò ìdìbò abẹ́lé. Gómìnà wa sọ di mímọ̀ sí iwájú fún àwọn ọlọ́tẹ̀, àwọn tí wọ́n fẹ́ máa bá figagbága, kò sáyè o, èmi láàyè kan ṣoṣo tó wà ní iléeṣẹ́ gómìnà wà fún ẹ̀yin tó kù tẹ́fẹ́ bá mi figagbága, kò sáyè fún yín, no vacancy. Òun ni ọ̀rọ̀ tí Lucky Ayédàtiwa òun ló fi léde fún gbogbo àwọn tí wọ́n jọ fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ̀gẹ́kẹ̀gbẹ́ láti dé ipò gómìnà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó tún wá sọ di mímọ̀ sí iwájú. Lákòótán, mo fẹ́ rọ̀ yín pé ẹ̀yin tẹ́ ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri, ọ̀rọ̀ àmọ̀ràn rèé o láti ẹnu èmi gómìnà Ayédàtiwa nígbẹ́ lọ ronú pìwàdà, ẹ dẹ̀yìn lórí ọ̀rọ̀ àti máa gbèrò yín ẹlẹ́jẹ̀ kiri, torí pé èmi gangan ni mo yẹ fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà máa yọrí sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe ń lọ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ṣe bẹ́bẹ́ o, ọwọ́ wọn dẹ, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan, ẹni ọdún 25, Michael Eze lórúkọ rẹ̀, wípé ó lọ́wọ́ sí ìwà ìjínigbé ẹ̀rọ amúlétutù, ìyẹn air conditioner. Òun ni arákùnrin Eze tó lọ jí gbé o. Wọ́n ní arákùnrin Eze yìí ló ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Ebonyi, tó sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí aṣọ́lé aládàáni kan, ìyẹn private security guard ní agbègbè GRA ní ìlú Òṣogbo kí ọwọ́ tó bá a. Wọ́n ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà wọn, ìyẹn General Bashir Adéwìnbí, nínú àtẹ̀jáde tó fi léde wípé ẹ wò ó, ọwọ́ ba afurasí yìí lọ́jọ́ Ajé ní nǹkan bíi aago 7:30 òwúrọ̀ ní ọwọ́ bá o, níbi tó ti ń gbìyànjú láti jí ẹ̀rọ amúlétutù, ìyẹn air conditioner ti ilé ẹni tó gbà á síṣẹ́. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní mẹ́sàn-án ni wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ fún èyí tó ti ń jí bọ̀, èyí tí iye owó rẹ̀ tó ₦400,000 ni ó ti ń jí gbé nígbà gbogbo, tó sì máa ń tà fún àwọn Haúsá tí wọ́n máa ń ṣarin kiri, ló tà fún wọn ní ₦5,000. Ẹ̀rí báyìí, à ó ga ọ. Wọn ní méjì ni wọ́n sì rí gbà nínú ẹ̀rọ amúlétutù air conditioner tí arákùnrin yìí tó jí gbé. Eléyìí ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá o. Bọ́wọ́ ṣe ń ba àwọn èèyàn kan, ọwọ́ tún ń ba àwọn ẹlòmíràn. Nínú ìwé ìròyìn Daily Post ní o, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ìlú olúùlú lẹwa Àbújá ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń ba nǹkan tó ní ṣe pẹ̀lú ti ìjọba tí wọ́n ṣe ń bà á jẹ́, tó fi mọ́ jíjí ẹ̀rọ amúnáwá àpínká iná, nìyẹn transformer, ní agbègbè kan tí wọ́n pè ní Tipa Garage ní agbègbè Mpapa, ìpínlẹ̀ ní olúùlú lẹwa Àbújá ní ọwọ́ ti tó wọn o. Wọ́n ní ọjọ́ Ẹtì Friday yìí ni wọ́n fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ olúùlú lẹwa Àbújá jàre, Josephine Adeh. Òun ló sọ di mímọ̀ pé gbogbo àwọn tọ́wọ́ bà yìí, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná, ìyẹn Abuja Electricity Distribution Company ni wọ́n ń ṣiṣẹ́ fún o kí ọwọ́ tó bà wọ́n. Àṣé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ náà ló wà o, ni wọ́n fi ọ̀rọ̀ ṣe. Wọ́n forúkọ àwọn márààrún náà márààrún, wọ́n fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí ọwọ́ ti ṣe bà wọ́n. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọwọ́ ti bà wọ́n o. Ẹni bá ṣe ohun téèyàn kan ṣe rí, dandan ni kojú ẹ̀ rí ohun téèyàn kan rí rí. Ẹ wo eléyìí o, àròdá òjò tó lágbára ó mà ṣe bẹ́ẹ̀, ó ṣe ìpalára ní ìpínlẹ̀ Kwara o. Ẹ wá gbọ́ eléyìí, wọ́n ní òjò alágbára kan èyí tó rọ̀ ní ìpínlẹ̀ Kwara ló ti ṣe bẹ́ẹ̀, ló ti ṣe ìpalára fún àwọn ilé tí iye rẹ̀ tó 25 ní agbègbè Ògbóǹnà, ìjọba ìbílẹ̀ Oyún ní ìpínlẹ̀ Kwara ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Wọ́n ti wá sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n rí àwọn ilé kan tí òjò ṣe ìpalára fún ní community ìlú kan tí wọ́n pè ní Ìyàrá, olúìlú ìlú
Olú ìyá ìjọba ìbílẹ̀ tí wọ́n pè ní Ìjùmù ní ìpínlẹ̀ Kogi. Ẹni tí wọ́n ṣe ẹnìkan tó jẹ́ alukoro fún iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná panápaná ní ìpínlẹ̀ Kwara, Hasan Adékúnlé, òun ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, òjò yìí èyí tí ó mú àrá dání ló ṣẹlẹ̀ sí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Kwara tó sì bà ọ̀pọ̀ ọ̀pọ̀ dúkìá jẹ́. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àníríjà iná, àníríjà gbàrà o, bẹ́ẹ̀ náà ni àníríjà ìjì alágbára ní ibikíbi tí a bá fi ṣe ibùgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní àárọ̀ yìí nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èyí tí a ti ṣe bẹ́ẹ̀ tá a ti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa fi yẹn ká máa fi ṣèlọ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn eléyìí tó tún ṣe bẹ́ẹ̀ tó tún lékenkà, òun ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe yọ̀ǹda àwọn ọmọ orílẹ̀-èdè, bí wọ́n ṣe yọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga tí wọ́n pè ní Unica University. Wọ́n ti yọ̀ǹda wọn látọ̀dọ̀ àwọn ajínigbé. Ìròyìn ayọ̀ kan rèé, University of Calabar ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti yọ̀ǹda àwọn ọmọ mẹ́ta tó jẹ́ akẹ́kọ̀ọ́ ibẹ̀ lẹ́yìn tí wọ́n jí wọn gbé, tí wọ́n sì ń béèrè fún ₦40 million. Ṣùgbọ́n ní báyìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti yọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ yìí fún àwọn òbí wọn. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún gbogbo ìgbà bẹ́ẹ̀ ṣe ń dúró tì wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbí la ó rí mọ́ fún ti àárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wá ń bi mí léèrè wípé ta ni alálàyé wa láàárọ̀ yìí? Ẹ̀yin gangan ni alálàyé wa láàárọ̀ yìí. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín? Ẹ wo abẹ́ comment section wa, níbẹ̀ lẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín, àtẹ̀ránṣẹ́ yín ránṣẹ́ sí láti mọ bí ó ṣe rí lójú ìwòye tí nígbà tí àwọn ìròyìn èyí tá a ti mẹ́nubà lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Bó sì jẹ́ ti ìròyìn eré ìdárayá náà lẹ fẹ́ dá sí, àyè ṣí sílẹ̀ fún yín láti dá sí láàárọ̀ yìí. Ẹ wò ó, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kán bọ̀lù bọ́ lápá yẹn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lórí ẹ ní ẹ lè gbà láti kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa fún ìpolówó ọjà káfí tiwa gbé tí lárugẹ. Ẹ wo, ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́ ló ràn bọ̀ kè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, wọn ò ní torí yín pè mí, wọn ò dẹ̀ ní torí èmi náà pè yín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.